Olá, pessoal, meu nome é Andresa Iemanjá, vim aqui como colaboradora, participante, diretora e administradora do grupo Aburo Nilê RJTP, deixar minha contribuição para o nosso canal, para que vocês vejam um pouquinho do nosso empenho. E vamos lá, vou cantar um pouquinho para Xangô, né? Dono da vida, dono da justiça, Kábiyesi Lê. Ibinjá Alametujuri Banefuni Xangô Alafini Sheka Ọba Atandilerin. Arabami Xangô, Arabami Dada, Arabami Dada Odorum, Onixeka o Ibinjá Alametujuri, Aun Kokoroko, Aun Kakaraka, Manefuni Xangô, Alafini Sheka Ọba Atandilerin. Arabami Xangô, Arabami Dada, Arabami Dada Odorum, Onixeka o Ibinjá Alametujuri, Aun Kokoroko, Aun Kakaraka, Manefuni Xangô, Alafini Sheka Ọba Atandilerin. Mopeba metala cocan colofé baba minha irá, airá ibonã, eai doci, airá itilé, ọba ogodô, ọba aganju, aganju xolá, ọba alafim, ọba aduban, kábiyesi Lê. Àwa dúpẹ́ o, ọba dòde, adúpẹ́ o, ọba dòde, àwa dúpẹ́ o, ọba dòde, adúpẹ́ o, ọba dòde, adúpẹ́ ní mọ̀ọ́bà, èkú alẹ́, adúpẹ́ ní mọ̀ọ́bà, èkú alẹ́, ọwọ́ kọjá ń pẹ́, adúpẹ́ ní mọ̀ọ́bà, èkú alẹ́, fẹ́lẹ́fẹ́lẹ́, Iemanjá wekun, Iemanjá wekun, àgò firimã, àgò firimã, adúpẹ́ kọjá màó, bàrú àwádé o, mamba mamba, Jide onigodô, ọdẹ ni mo si orí o, ọní dada, agolain, ọní dada, agolain, dada mã sọkú ọmọ, dada mã sọkú ọmọ, fẹ̀rẹ̀ òní fẹ́rọ́ní, ọbẹ̀ lọ́rùn dada pínlẹ̀ lọ́nà àárín. Baiani gidigidi, baiani ọlá, baiani gidigidi, baiani ọlá, baiani adé o, baiani owó, baiani adé o, baiani owó, furatinã, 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 aralô sajo. Ìbà òrìṣà, ìbà onílẹ̀, onílẹ̀ mojúbà o. Ìbà òrìṣà, ìbà onílẹ̀, onílẹ̀ mojúbà o. Arain lóde o, bara oníjà oníyàrókò. Arain lóde o, bara oníjà oníyàrókò. Oníkà ń bọ̀ lọ́rùn ẹ̀kẹ́rẹ́jẹ́. Oníkà ń bọ̀ lọ́rùn ẹ̀kẹ́rẹ́jẹ́ àgùntàn. Ìtẹnupàdé wa lọ́nà, oníkà sírelé, senhora ìlódé o, bara oníjà oníyàrókò. Aniwa ore, aure niwa. Aniwa ore, aure niwa. Ọba do pé, ọba ladô, ọba do òrìṣà, ọba láyé, ọba do òrìṣà, ọba láyé. Olówó kan mabo mabo, ẹ̀wẹ̀ kan mabo. Olówó kan mabo mabo, Aláàfin òrìṣà. Ọmọ sí kan bẹ̀rẹ̀ kò ìmọ̀, èkó ìmọ̀. Ọmọ sí kan bẹ̀rẹ̀ kò ìmọ̀, ẹ̀rù jẹjẹ. Àìrà òjò mo bèrèsè, àmọ́ bèrèsè.
Aira ojo moberece, amoberece, aira ojo moberece, cabecilé. Então, pessoal, deixo aqui minha mensagem, deixo aqui meu vídeo e peço para que vocês interajam com nossa rede, porque é uma rede de jovens que tem como principal objetivo é acabar com a intolerância religiosa, lutar por nossa religião. Então vamos lá, se você tem entre 12 e 32 anos, se inscreva na nossa rede, procure lá no Facebook, Aburo Nilê. Adupé a todos.